Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ní kí n fún yín ní ìròyìn ayọ̀. Shabarikolo.com, gbogbo èèyàn ló lè lò ó sìn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Dubai, Arab country, gbogbo ẹ̀yin tí ẹ wà all over the world, ẹ lè lo shabarikolo.com sìn. Ẹ lè lo káàdì yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá mọ̀ pé the only payment plan ta ní bẹ̀ tẹ́lẹ̀, PayPal nìkan ni, but nísìn, anywhere o bá wà ní Ghana, kó wà ní Zambia, kó wà ní Gambia, kó wà ní anywhere, you can register sórí shabarikolo.com, provided you have a Visa card, a Mastercard, American Express, PayPal. So o lè register ní orí shabarikolo.com. Pàápàá ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tẹ́ mo ní kẹ́ sanwó fún Yọ̀mí tẹ́lẹ̀, ẹ ní láti sanwó fún mọ́. Ẹ lọ register lórí shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Naija, provided tó bá ti ní ATM card ẹ tó jẹ́ Mastercard àbí Visa card, gbogbo yín ẹ lè register lórí shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Dubai, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Arab countries, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Afghanistan, anywhere you are in the world, you can register. It's open to everybody. It's open globally now. Ẹ lè register anywhere all over the world. Láti alẹ́ àná ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So àwọn èèyàn kan dẹ̀ ti ń lo card, so ẹ ti lè register lórí káàdì sí. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tí àwọn tí profile yín wà pending, ó máa delete láàrin 3 hours. Ní after 3 hours tí bá ti sọ̀rọ̀ tán sí, ó máa delete. Gbogbo ẹ̀yin tẹ́ ti register free tẹ́lẹ̀, unfortunately, ẹ máa máa lose profile yín torí àwọn èèyàn tó bàjẹ́. So nísìn kò sí free mọ́. Ẹ lọ register. Ó máa gba card lọ́wọ́ yín, ó máa gba Visa, Master, American Express card lọ́wọ́ yín, ó dẹ̀ máa gba PayPal. Ìyẹn gbọ́ tìta òjókòó. Mo sọ̀rọ̀ nípa ṣàbàríkòlò. Mo ní tá bá ní ṣàbàríkòlò, tó bá lọ, like tó bá lọ sórí website yẹn, tó bá jẹ́ pé relationship gidi lòún fẹ́, wà rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ okó, wà rí bẹ́ẹ̀. Tó bá fóbò, wà rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ fling, tó bá rí fẹ́ gist partner, tó bá fẹ́ relationship, marriage, wà rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ fúnrara akèrègbè ló máa ṣe ibi tí wọ́n máa ti fi okùn sí òun lọ́rùn. Mo sọ fún yín pé bí ńgbà míì tí ọkùnrin bá fẹ́ mú obìnrin, tó bá sọ pé àmú fẹ́ dó obìnrin yìí ni, obìnrin yìí lè prove ara ẹ̀ débi wípé ọkùnrin yẹn á change original plan ẹ̀ pé, "Ah, ọmọ yìí ò ń ṣe ọmọ tí mo lè dó, kí n filẹ̀, jẹ́ kí n keep ẹ̀." Obìnrin, ọkùnrin dẹ̀ lè fẹ́ fẹ́ obìnrin, kó jẹ́ pé fúnra obìnrin yẹn náà ló máa jẹ́ kí ọkùnrin yẹn change pé eléyìí ò máa ń ṣe ìyàwó téèyàn lè fẹ́ sílé. Ìwà ni lóòótọ́. Mo ní ẹ tí ọkùnrin ṣàbàrí tó bá fẹ́, ẹni tó bá fẹ́ ṣe ṣàbàrí kò lò bóyá onídídó, kò sí commitment pé anybody, kò sí commitment pé ẹ bẹ̀rẹ̀ as friend, as friends, ẹ dẹ̀ take it to next level, pé ọkùnrin ló máa tọ́jú obìnrin. Tí n bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, kò wá yẹ kí ẹ̀yin obìnrin kan máa present ara yín bí elébi, bí aṣẹ́wó níbi ní àwọn obìnrin tó bá ní dignity gan, tí wọ́n bá mọ̀ wípé obìnrin ni àwọn. Tọkùnrin bá gbé ẹ jáde, tó bá dó ẹ tán, tó bá fà ẹ lówó, ó yẹ kó bú ọkùnrin yẹn wípé ṣó pè ẹ́ láṣẹ́wó ni. Ó yẹ kó refuse irú owó yẹn. Ọkùnrin lè fún ẹ lówó, kó ṣe oríṣiríṣi fún ẹ. Tẹ bá lọ dóra yín, fún àwọn tó ní dignity, fún àwọn obìnrin tó ní pride, fún àwọn obìnrin tó ní integrity, tọkùnrin bá lọ dó ẹ, tó bá lọ, tó wá yọ owó tó fún ẹ, ó yẹ kó refuse owó yẹn, kó feel bad. Ó yẹ kó máa, tó bá tiẹ̀ máa gbàgbọ́, ó yẹ kó máa fi owó yẹn bẹ̀ẹ́ ni. Kò tọ́ sí obìnrin lẹ́nu láti máa gbé price lé ara ẹ̀ pé mò ń bọ̀ wá bá ẹ o, iye tí mo dẹ̀ máa gbà lélẹ̀. Kúkú lọ gbé chair sí ilé aṣẹ́wó, ká mọ̀ pé ó ti da aláṣẹ́wó. Ó kúkú lọ gba yàrá sílé bamboot. Kó wá di wípé kò tọ́ sí obìnrin alálùbáríkà. Ó wà irritating pé kọkùnrin fẹ́ gbé ẹ jáde, kò ti máa wá máa sọ fọkùnrin yẹn pé mò ń jáde o, iye báyìí dẹ̀ ló máa mú dání. Ó ti tara ẹ fọkùnrin yẹn paṣẹwó nìyẹn. Tó bá jẹ́ pé mi lọkùnrin yẹn, wàhálà ẹ̀ máa gbé ẹ lọ, máa dó ẹ tán. Owó tí máa fi lọ ẹ gan, owó ìbànújẹ́ ni máa fi lọ ẹ. Mo dẹ̀ máa dẹ̀ wá promise ẹ pé màá fún ẹ níjọ́, màá fún ẹ ní, má worry, màá transfer owó fún ẹ. Mo dó ẹ tán, mo fún ẹ ní iye tó yẹ kí n fún ẹ báyìí, máa block ẹ ni. Fáwọn obìnrin, àwọn ọkùnrin tí wọ́n bá ní conscience kan tó yẹ kán ṣe fún yín nìyẹn. Obìnrin tó bá jẹ́ aṣẹ́wó gan, nígbà míì wọ́n máa ń class ara wọn. Wọ́n mọ̀ pàṣẹ́wó làwọn. Tó bá gbé wọn délé, Wọ́n máa fi nǹkan kan lọ̀ wọ́n láwọn ò mu, àwọn ò jẹ. But ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń pretend wípé obìnrin gidi ní ẹ̀yin gan, ìwà ẹ̀yin gan, ìṣe yín, ẹ dirty ju aṣẹ́wó gangan tó wà lóòtẹ́ẹ̀lì lọ. I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ máa ń raise shoulders yín, tẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé kinní kan, ẹ dirty ju àwọn aṣẹ́wó tó ń gbé price lé lórí lọ. I can't imagine kó jẹ́ pé obìnrin àti, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín, àtobìnrin àtọkùnrin sẹ́, àjọ ń gbádùn ara wa ni. Ẹ jẹ́ akólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́ là ń pọ́kúlé la lọ́fọ̀ ṣẹ̀. Ètí mò ní kóbìnrin ọkùnrin máa tọ́jú obìnrin yẹn, ẹ gbàgbé ẹ̀. Tó bá dó ẹ, ọkùnrin tó dóbò gan, agbára ló fi dóbò. Ìwọ tí wọ́n dó gan, ìwọ gan mọ̀ wípé wọ́n dó ẹ, òbú ẹ gan àgbà ìtura. Kí ló wà ń bẹ̀ tá bá ní kọkùnrin tọ́jú obìnrin? A kàn ń yọ̀ sí wọn lọ́rùn nítorí pé bọ́lọ́run ṣe sọ pé kán tọ́jú wa ni. Nǹkan ọkùnrin tó dó ẹ náà ó dàtọ̀. Obìnrin kan tó dó obìnrin kó tó dàtọ̀, wọ́n lè máa dó obìnrin lẹ́ẹ̀mẹ́wàá kó má dàtọ̀. Bọ́ ẹ̀mẹ́wàá tọkùnrin bá dóbò yẹn tí ò bá dàtọ̀, ara ẹ̀ ò ní wálẹ̀. Àtọ̀ tí ọkùnrin dẹ̀ tó bá dàtọ̀ lẹ́ẹ̀kan, ó máa take days kó tó get ẹ̀ padà. Ọkùnrin gangan ló ń tún nǹkan jáde lára. Ẹ dẹ̀ wá sọ òbò di bàbàrà. Wọ́n á dẹ̀ fẹ́ doyin ẹ̀ dẹ̀ wá gbé price lórí òbò, lórí kíní pẹlẹbẹ tó dẹ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ òbò ẹlòmíì gan, red ẹ̀ ti di white. Kò sí bọ́n ṣe lè fọ obìnrin míì gan, wọ́n á fọwọ́ kan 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 òbóbò tó bá wet lẹ̀jẹ̀ la máa ní pé ẹ̀jẹ̀ tí ó ti wà rose, ẹ̀jẹ̀ ti rọ́ lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n máa fọwọ́ kò bóyín títí títí, ó máa gíran síbẹ̀, ó máa gbé, wọ́n ṣẹ̀ máa ká lubricant rà ní kó tó di pé o kó wọlé. Ìyà ọ̀nà méjì, èyí tí wàá máa depend, èyí tí wàá máa demand pé wọ́n láti fún yín lówó kan tó do yín. Aṣẹ́wó lobìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀. Mi ìlọ́kùnrin ò lè ra nǹkan fóbìnrin, mi ìlọ́kùnrin ò lè tọ́jú obìnrin, bó ìwọ wá ni pé kọ́kùn obìnrin máa kó máa gbé price lórí ara ẹ̀ kan tó do. Wàláì, ẹ jẹ́ ká tán, ẹ má jẹ́ ká tanra wa. Ọkùnrin tó ń dóbò gan, ó yẹ kẹ́yìn gan máa fún lówó, torí pé ọ̀pọ̀lọpọ̀ òbò yín tó ń dó kò sí jọ̀lọ̀, kò sí kíní mọ́, ṣùmùṣùmù bẹ́ẹ̀ ti dry. Òbò tí wọ́n bá fọwọ́ kàn tí ò sẹ́mi pẹ̀pẹ̀pẹ̀, ẹ iṣẹ́ lọkùnrin yẹn ń ṣe. Irú àwọn òbò tó jẹ́ wípé wọ́n bá ń wo gan kò wùyàn dó, ẹ̀ tún wá máa gbówó le. Èmi ò ní kọkùnrin má tọ́jú obìnrin, but ọkùnrin tí wọ́n obìnrin tó bá dó tán sẹ́ẹ̀, tó fún lówó, tó gbà, tí ò fi tó wà reluctant, tó bẹ́mọ àbí tó ń tọrọ owó, ó ti daṣẹ́wó, ó ti daṣẹ́wó. Ó jẹ́ nǹkan tó wà irritating, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́. I'm telling you, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́. Kí ni bàbàrà òbò? Àìmọye òbò tó tiẹ̀ pọ̀ níta nísìn, bọ́ bá ṣi red, inú ẹ̀ ti lọ, kò red mọ́, kò red mọ́. Ọkùnrin tó tiẹ̀ ń dún àwọn òbò tó ti dry gan, ká yìn wọ́n, tó ṣẹ̀ máa mú oríṣiríṣi tó máa fa sí kó tó di wípé ó ṣiṣẹ́, òbò yẹn gan ó gba okó dúró. Ẹ̀ tí wàá dúró, ẹ̀ wá ní kán fún yín lówó, kán sanwó òbò fún yín. Òbò aṣẹ́wó mi gan ó ní kìmí, ó dùn dójú òbò àwọn obìnrin míì tó pera wọn níyàwó lé àbí sisi, àbí àwọn obìnrin tó pera wọn ní classical lady lọ. Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? A ní ọ̀pọ̀lọpọ̀ yín sẹ̀, aṣẹ́wó tó ní ilé nínú, tó ní chair sílé bamboo, ó better àwọn obìnrin míì ní àwọn dirty attitude tó máa ń put up. Tọkùnrin bá fẹ́ dó wọn, ẹ sọ òbò di bàbàrà. Àwọn òbò tó yẹ kó máa sọ ní bàbàrà ní àwọn ọmọ tó ń jẹ́ disvirgin lánàá, tó bò wọ́n sì gbẹ́kú ẹ́, àbí tí wọ́n ti bí, tó tí bímọ, àbí tó tí bí ju méjì lọ. Àwọn òbò tó wà lábẹ́ àwọn míì lóbo 50 ò da òbò. Àwọn òbò tó yẹ pé wọ́n ti wọ menopause, tó jẹ́ pé ọ̀rá inú wọn ó ti dry, àbí àwọn òbò tí ó kó bíi mẹ́jọ, bíi 10 ti dó kan tó wọ 40, tí àwọn ṣùmùṣùmù bẹ̀ gan, ṣùmùṣùmù inú ẹ̀ gan ò dùn mọ́. Ẹ̀ tí wàá máa fẹ́ máa tax ara yín. Tá bá ní wípé kọkùnrin tọ́jú ẹ̀ obìnrin, nítorí àṣẹ tọ́lọ́run pa ni. Òní wọ́n sọ pé it's not tọkùnrin bá tí obìnrin bá ju ọkùnrin lọ gan, kò ń ṣe éèjì náà fi sọ pé ọkọ jó lórí aya. Àṣẹ Ọlọ́run ni, kò sí kékeré ọkùnrin, kódà kó jẹ́wọ́ ló ju ọkọ ẹ lọ, àṣẹ yẹn òun sì ló lórí ẹ. Tá bá understand àṣẹ Ọlọ́run, àní máa sọ pé age.
Tá bá understand àṣẹ Ọlọ́run, àní máa sọ pé kọkùnrin fún wa lówó kó tó dó wa. Wàláì, obìnrin ló ní ìdókòjù, torí ṣùmùṣùmù òbó yìí ò ń pẹ́ lọ. Ẹni obìnrin tó bá ti ń béèrè owó lọ́wọ́ ọkùnrin kan tó do, wàláì, aṣẹ́wó, aṣẹ́wó òtẹ́ẹ̀rọ bí ó dájú lọ. Tó bá jẹ́ pé o mọ iye okó ni, kí ló dé tí wò ó lè fọkùnrin lówó tó bá do ẹ̀ tán, kò wò pé àwọn dómi dáadáa, ó dẹ̀ lọ sọ́jà, ó lọ ra gift fún? Ṣé wọ́n forí yín run mú kẹ́ má ṣe bẹ́ẹ̀ ni? Because ẹ mọ iye okó, ẹ rò bóyá ó bò yín, ẹ rò pé ó bò yẹn bàbá kó ń ṣe bàbá àlòbò òbó pọ̀. Àwọn òbò kan wà, orin àwọn òbò kan wà tó jẹ́ wípé tóbìnrin ọkùnrin bá do á, tó bá ń súre lórí ẹ̀, àdúrà á dẹ̀ máa gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn òbò kan wà tọkùnrin bá do, tí ò bá ṣọ́ra, àdúrà ẹ̀ tó ti gbà gan á bẹ̀rẹ̀ sí á yí padà, á bẹ̀rẹ̀ sí ní ṣorí burúkú. Kí ló ń ṣe yín tẹ̀ ń bá ká? Ẹ máa ní fún mi kí n tó wá bá ẹ kó tó dó mi o, iye báyìí ni màá gbà. Ó ti daṣẹ́wó, ó worse jaṣẹ́wó lọ. You are a disgrace. Obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, you are a disgrace. Ọ̀rọ̀ yẹn ò ń ṣọ̀rọ̀ ẹ̀ní. Ẹ má sọ òbò di bàbàrà. Ẹ má nítorí pé mo ní kóbìnrin ọkùnrin tọ́jú yín kẹ́ wá sọ di bàbàrà. Anyway, gbogbo èèyàn ló lè register lórí shabarikolo.com nísìn, ó ti free for all. Ire o, ó dàbọ̀.